Tí a bá ń sọ nípa àwọn ọ̀dọ́ àti kí ni pàtàkì wọn ní orílẹ̀-èdè Nàìjíríà, ohun tí yóò wá sí ọkàn èèyàn ní ìṣẹ̀lẹ̀ tí a mọ̀ sí EndSARS, èyí tí ó wáyé ní ọdún 2020 àti ohun tí ó parí rẹ̀. Ìṣẹ̀lẹ̀ EndSARS yìí ó ní ó ta àjọ kan tí kì í ṣe ti ìjọba, èyí tí àjọ UN ṣe àtìlẹ́yìn fún, ni wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ètò ní oríṣiríṣi láti ró àwọn ọ̀dọ́ lágbára ní ojúnà láti lè kó ipa tí ó jọjú láwùjọ láláì fa jàgídíjàgan nípa lílo ìmọ̀ iṣẹ́ ọpọlọ. Àwọn ọ̀dọ́ 33 ni wọ́n kó jọ nílùú Abẹ́òkúta láti kópa nínú ètò èyí tí wọ́n fi iṣẹ́ ọpọlọ èyí tí a mọ̀ sí arts láti ṣe ìgbóhùn sí ayé àti láti kó ipa tí ó jọjú nínú ìdàgbàsókè àwùjọ, tá a bá ń sọ nípa ìṣe ìdájọ́ òdodo, ìpèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ àti kíkópa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere àti ìdọ́gba láàárín ọkùnrin àti obìnrin àti àwọn nǹkan mìíràn tí ó ní ṣe pẹ̀lú àwùjọ. Èyí ni ó fà á tí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ eré orí ìtàgé tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìlú Gángan. Gbogbo èèyàn ni ó mọ̀ pé ìlú gángan, níbi tí ó kọjú sí èèyàn kan ni ó ti kọ ẹ̀yìn sí ẹlòmíràn. Èyí ni wọ́n fi ṣe àkàwé eré orí ìtàgé náà, léyìí tí ó sọ pé tí a bá wo ọ̀rọ̀ ní iwájú, a tún lè wò ó ní ẹ̀yìn láti lè ṣe ìnànà rẹ̀.
We will rise, we will rise, we.
Àwọn àlejò pàtàkì tó fi dórí Olówu ti ìlú Òwu, Ọba Professor Saka Mátẹ̀mílọ́lá, àti ògbóǹtarìgì àṣefíìmù nni ìyẹn Túndé Kèlání àti àwọn tó kù ni wọ́n dunnú gidigidi sírú àgbékalẹ̀ bẹ́ẹ̀, èyí tó sọ pé yóò fún àwọn ọ̀dọ́ ní àǹfààní láti kó ipa tí ó jọjú ní àwùjọ. Ètò ọ̀hún ni wọ́n ti fi ìwé ẹ̀rí fún àwọn ọ̀dọ́ 33 náà, èyí tí wọ́n ń wo ọjọ́ iwájú láti kó ipa ribiribi nínú ìdàgbàsókè iṣẹ́ tí wọ́n yàn láàyò fún ìlọsíwájú àwùjọ. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.